You are welcome to Celestia Half Hour Televisions.
Sorry stage. Mọ́tò ẹ̀rà, ilé ẹ̀ní kan, ìwà rere ẹ̀ní, ọ̀rẹ́ ẹ̀ lè ṣe, ìfẹ́ ẹ̀ní. Then tẹ̀gbọ́n tàbúrò ẹ̀ kíra. Then your situation in your house is in a sorry state. Is in what? In sorry state. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ńlé wa ní last 2 weeks. Ẹ jòkó. Ẹ̀gbọ́n mi kú. Ẹni tó gbé mi pọ̀ sẹ́yìn nígbà tí mo wà ní kékeré, ó lọ ní age of 81. Àwọn ọmọ ẹ̀ méjèèjì wá, ọmọ méjì ló ní wọ́n wá. Wọ́n náà wá túfọ̀ òkú ìyá wọn fún mi. Bí wọ́n ṣe gòkè wá, wọ́n ní à, mi ò rò pé Ọlọ́run lè tẹ́wọ́ gba kú àǹtí mi o. Ó ní kí ló dé? Mo nítorí pé àwọn ọ̀dẹ̀ láti mi bí ẹ̀yin méjèèjì ọ̀dẹ̀. Ọmọ tó yẹ kí wọ́n fi ṣe ẹ̀mí, wọ́n fi ṣe nǹkan oṣù ní. Wọ́n ní kí ló dé bẹ́ẹ̀? Ìyá yín kú, méjì ló bí, ẹ̀dẹ̀ wọ mọ́tò ẹyọ kan. Ẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́ láti wá sọ fún mi pé ìyá yín kú lẹ́yìn tẹ́ ti sọ fún mi lórí fóònù. Lórí yìí ti bàjẹ́. Tí mọ́tò bá tún dànù lọ́nà, tẹ́tú kú tẹ̀lé ìyá yín, a máa tètè sí yín kúrò ká tó wá sí ìyá yín, ká má bàa pè ìyá yín ló kú ọ̀fọ̀. Ó ti jókòó bàjẹ́. Ẹ̀bà tó bá ti dàárọ̀, ẹ máa padà lọ jókòó tó kú ìyá yín. Wọ́n wá pe àbúrò mi ní London. Wọ́n sọ pé àwọn ti lọ bí gbogbo bí tí mo ní kán lọ, pé mo ti sọ pé mi ò ní dá sí i. Wọn ò ní dá sí i. Ẹ̀wọ́n níbẹ̀ ni wọ́n wà láyé wọ́n ṣe kéré tó yẹ. Nígbà tí ìyá mi máa kú, wọ́n ti wọ 30, wọ́n ti wọ 40. Wọ́n yan káàkiri bí tí mo ti ń sìn ìyá mi ni. Ọlọ́run náà á fún mi lówó láti lè repo sí mọ́tò kí n lọ yan níbi tí wọ́n ti ń sin ìyá tiwọn. Á ná mi lówó epo. Ẹni búburú mọ̀ pé ẹni búburú ló. Psalm 50 from verse 4 to 10. Ó ní láti inú oyún lẹni ibi tí operate. There is no how you can check a wicked person. A mean and bastard human being is from the embryo. Is from the DNA. Hallelujah.
Hallelujah.
From where? From the DNA. Then, when you look at what we're facing today, don't bother, sit down, don't bother to read. Mom, wait, sit down, sit down, sit down. Hallelujah.
Hallelujah.
Just be listening and write down. Ẹni tí ò ní ṣe July tán, ó lè wà láàrin wa, ó lè wà láàrin ẹbí wa. This could be your last sermon. Then why are you dragging your foot? Ta ló fẹ́ ka Bíbélì fún? We are not interested. Hallelujah. So when you look at what we're doing today, do we really know the topic for today says our situation is in a sorry.
Sorry state.
Hallelujah.
Hallelujah.
Is in what? A sorry stage. sorry. Our situation is precarious. It's alarming. It's not a thing we can write home about. When a Nigerian has 2 million in his account, his step in church will be different. The stepping will different in the marital, where he married, when she married. Ìrìn ẹ̀ máa yàtọ̀. Ìgbéraga ẹ̀ máa yàtọ̀. Then when somebody now got a visa, he want to go to abroad. Ìhùwàsí ẹ̀ nínú ìjọ máa yàtọ̀. Kò dẹ̀ tí ì mọ nǹkan tó fẹ́ lọ bá níbi tó ń lọ. Ẹni tó lọ́mọ mẹ́rin mẹ́ta sílùú òyìnbó tó ń gbé fóònù láàrin ọjà káwọn ọmọ ló pè láti ìlú òyìnbó. Ọ̀rọ̀ ẹ ti fẹ́ súnmọ́ ti kọ́lé dowó. Hallelujah. Tó ń bá pa méjì nínú mẹ́rin, nǹkan tó bá fẹ́ fi dí àyè yẹn ni mi ò mọ̀. Today, the topic we are taking home Your trouble, my trouble, your father's trouble, your father's family problem is in a sorry stage. Sorry stage. Káwo ká mẹ́nuba ó mà ṣe o. Ọ̀rọ̀ gbogbo àwa tá jòkó ti wọ́ ó mà ṣe o. Tàgbà tọmọdé wa táwa ní wọ́ọ̀lù ilé ọ̀rọ̀ wa ti já sí ó mà ṣe o. Bọ̀dẹ̀ má jẹ́ kó lọ bọ́ sí pé bẹ́ẹ̀ la ṣe rí. Torí ìyàtọ̀ míì tún wà ní bẹ́ẹ̀ la ṣe kí ni, bẹ́ẹ̀ la ṣe rí, ẹ̀ bẹ́ẹ̀ la ṣe gbọ́. Wọ́n mà ní lágbájá mọ́tò pálánà, bájé gbọ́ mà nìyẹn. Lágbájá ilé tó fi jìbìtì kọ́ mà wó níjẹta, bẹ́ẹ̀ la mà ṣe gbọ́. Wọ́n ní aṣiwèrè ń fi tipátipá kó ọ̀rọ̀ jọ. Ó ní kò mẹ́tò máa lò. Then Jeremiah 17 from verse 4 to 11. Ó ní ní ìgbẹ̀yìn, ó ní ayé wọn yóò dé wọn yóò ṣe kí ni wọn yóò di aṣiwèrè. Hallelujah. Hallelujah. The topic for today, the story around the country is in a sorry stage. The story around the presidency is in a what? A sorry stage. The story around Tinubu and his cabinet is in a sorry what? Sorry stage. Sorry what? Sorry stage. Then the place you are working in office, getting bribe, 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 anybody that comes out to bribe you. Your life is what is hanging around the sorry stage. Look at all Nigerians now. Anywhere you go in Nigeria, people will beg for money. It could be 100 naira, it could be 50 naira, it could be 200 naira. Even the farm bar in Agege will be telling you, owó tó fún mi yẹn kéré, owó tó tọrọ. Lẹ́nu ẹ̀yin tẹ́ wá láti lóyìnbó kí ikú oríire àdẹ̀kú ikú ìbànújẹ́ náà díẹ̀ because gbogbo àwọn tó tún lówó náà lẹ́tún bọ́ sẹ́yìn ìsàn tún káwó yẹn lọ́wọ́ pé owó tẹ̀ fi tàyàn lọ́rẹ́, owó tó kó lé lọ́wọ́ tún tún kà wájú rẹ̀ ẹni pé sorry stage ni. Then tí ò bá pé lólóró tẹ́lẹ̀ kó fẹ́ fóun. And then see your situation. Oore tún o tún ṣoore, o kò lè lọ́wọ́, ó tún kà á lójú rẹ̀. Ṣé tí ò bá pé, that's to say the trouble is what? Is another on sorry what? Sorry stage. Sorry what? Sorry stage. Hallelujah. Hallelujah. Then ìwọ tó lọ lé ọkọ, you just walk out from your father's house. Wọ́n lè gbé ẹ káàkiri fún oṣù 3. Ẹni tó ń bí friend yìí kò náwó sílé ẹ̀ fún ẹ. This is where I am living. This is my rented house. This is my apartment. Ó dẹ̀ ń ṣìdí ilẹ̀ fún. Láàárín oṣù 6 ó wá lóyún. Olóti délẹ̀ o, mo ti wá period mi tì. Kò àtọ́jọ́ tó ti ń lọ ọbẹ̀ ló ti délẹ̀. Kì í ṣe oyún yẹn ló jẹ́ kó délẹ̀ rárá, tiẹ̀ ti bá ẹ. Your life, your situation is already on sorry stage. Olóhùn ní bínú wa wà lọ́dọ̀ mọ́mì díẹ̀. Èmi náà ń sáré yẹn kìlì nílé rẹ̀. Bó tiẹ̀ jẹ́ Ifọ̀, bó jẹ́ Arígbájó, bó jẹ́ mechanic village lọ́nà Abẹ́òkúta. Orí bí tó fún ẹ lóyún ní Mùṣí, ẹ wo bí tẹ́ lọ. Your situation is on a sorry stage. Sorry what? Sorry stage. You are a commissioner. You are a minister. You are House of Assembly member. Seeing people dying every day in Nigeria, and you took your eyes away from all this. You pretend as if this never concerns me. Your situation is hanging around a sorry stage. Look at where Babangida is today. Babangida is what is on sorry stage. Abdulsalam is on what is on sorry stage. Obasanjo is on what? On sorry stage. Then, when you look at Sanwo-Olu, when you look at the governor that left the place, the other one that normally put on expensive wristwatch, Ambode, there is no regret, is on the sorry stage. You are buying vehicles, thousands of vehicles you want to campaign. Emefiele working for government.
From government, you want to be president of government. The situation around our country is what is on sorry stage. Where we normally celebrate mediocrity, where we celebrate stealing, where we celebrate active dodgers, where we celebrate a harlot, where we celebrate a father, a motherless, a fatherless child, where single mother, high in number, where in America everywhere all single mother, single mother, single mother, single mother. Ta ló fẹ́ fọ́mọ lọ́wọ́ wọn? Their situation and their children is on a sorry stage. Hallelujah. Hallelujah. When you look at the book of Genesis 6, from verse 6, Olúwa ní inú mi bàjẹ́ gidigidi nítorí tí mo dá ènìyàn ní àwòrán ara mi. Our situation then in chapter 6 of the Bible in Genesis is on the sorry stage. Ìbá tiẹ̀ ti parẹ́ kó pa gbogbo ẹ̀rẹ́ ní time yẹn bọ̀, bàbá aláàánú ni. Bàbá ta ni? Bàbá aláàánú. Dẹ̀dẹ̀ bá wà kàdé sálẹ̀. Wọ́n fún wa ní 120 years. Later, nígbà tó dé Psalm 90 from 10, ó tún sọ ní 70. Our situation is what? Is on a sorry stage. Oyè tó jẹ ní Cele lè ní, ó jọ ní Cele láàrin ọdún 3 ọ̀dẹ̀ tí Mother Celestial, ó mà yá ẹ̀. Ó yá ẹ̀ kan o, Ọlọ́run ilé ìbáyìí. Omi bá wà tá àwọn tó bá bẹ̀ gọ̀. Your life is in a sorry stage. Your life is what? Is in a sorry stage. Àwọn tó ń jòkó sórí àméjì sí àméje yẹn, wọ́n ń jẹni tó ń ṣe nǹkan oṣù mọ́. Tó bá ń jòkó sórí iṣẹ́ tó ti ṣe nǹkan oṣù, ayé ẹ̀ máa kúrú. Tí olùṣọ́ àgùntàn bá gbé ìmọ̀ ẹ̀ kan ní next Sunday, tó olùṣọ́ àgùntàn bá gbé ìmọ̀ sáyà tó bá lè jù, á pè àwọn méjèèjì wọ ọ́fíìsì. Á sọ fún àwọn obìnrin yẹn nǹkan tó ṣẹlẹ̀ rẹ̀. Àwọn obìnrin á fọ́ olùṣọ́ àgùntàn nímọ̀ràn. Àwọn olùṣọ́ àgùntàn yẹn, wọ́n á rán àwọn àgbà méje yẹn kó go into the trouble. Wọ́n á sọ̀ sí ẹ̀ wọ́n ní olùṣọ́ àti yanjú ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó wá sí ṣọ́ọ̀ṣì ẹ̀ tó fẹ́ ta mú àti ihò abẹ́ ẹ̀ fún tó ń lé àyè ẹlòmí fẹ́ fọ́lùṣọ́ àgùntàn nítorí pé kó lè pé ní ìyá yáàdì. Ṣé yáàdì bá bá wọlé ní àbí prison? Hallelujah. Ẹ kò sí náà, mi ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù kí iná tara mi náà má tún lọ sórí kan tèmi ń sọ. Hallelujah. Our story, our situation in life is in a sorry stage. Ó bímọ mẹ́rin, méjì fẹ́ nínú ilẹ̀ Yorùbá látòkìtì pupa, mẹ́ta fẹ́ Ìgbò nínú wọn. Lẹ́nì kejì tó fẹ́ Gárà ní Tífí. Ó mì pé gbogbo àwọn tó bí ti wọ red, wọ́n ti wọ sorry, sorry stage. Lẹ́nà àtàwọn tó bímọ sínú òyìnbó, wọ́n láwọn òyìnbó làwọn eléyìí, àwọn ṣe ẹjẹ́ ìlẹ̀ ẹ̀ ń dì wọ́n mọ́ òyìnbó ni àbó òyìnbó lòun ló ń bí wọn. Your life for not taking good care of your children is in a sorry stage. Ọjọ́ tó bá máa kúrò pẹ̀lú ọmọ kúrò lọ́mọ. Ó ṣe kí ni? Lọ́mọ. Ọmọ London tó máa ń yọ̀ bẹ́ẹ̀. Ọmọ London tó máa fẹ́ bá yí dí ìyá ẹ̀. Ọmọ London tó káwọn èèyàn lọ ká ìyá ẹ̀ mọ́lé ní Brixton àti ní Thamesmead àti Elephant and Castle. Nígbà tí ìyá ẹ̀ ti sọ iye tí góòlù ọrùn ẹ̀yìn jẹ́ tó rà ní Turkey. Ọmọ yẹn náà wá fi bojú wá, òun náà wà ń ta wá káwọn ọmọ skul ẹ̀. Wọ́n á fẹ́ lọ gún ìyá ẹ̀ pàkó lè gbà ríǹgì ọwọ́ ẹ̀. Ọmọ London náà ló gbé ọ̀bẹ London nìkan fi gún ẹ̀. Ṣé àríkọ́ tèmi sọ kí jẹ́ nǹkan tó le? Kọ́ má bọ̀ ọ̀bẹ Nàìjíríà sáàbù, ọ̀bẹ London ló dà. Hallelujah. Ọmọ London. Òbí mọ̀ Dublin àbí ọmọ Amẹ́ríkà, Ògúnnúbí di Amẹ́ríkà. Then ọmọ Marcus di ọmọ New Jersey. Ọmọ Adẹ̀mù, àwọn youth leader àti mọ̀gbà ló bá pé tí wọ́n lọ́wọ́ ẹ̀mọ́ ọmọ Adéyẹmọ, ó di ọmọ New York, New Yorker, òun náà dánìkan, ó dánìkan rọ́ọ̀kì láàrin pálọ̀ rẹ̀ ní, ó dàbí ẹni ló bá ṣẹ̀wó. Aṣẹ́wó tó bóra, ó níyàwó àti bàbá lọ ní iná àti ìlọ ní. Tí iná bá lọ, màmá kọlu ìyàwó ẹ lórí sí àbí tó jókòó sí, kò mà lè tán náà, kò mà síná lára ẹ.
Àbí tó bá fi gba kódà tó fi sẹ́gbẹ̀ẹ́ ìdí wẹ̀, that's the only way. Hallelujah. Torí ẹlòmíín sí Èkó tó wá, èèyàn pupa ló wá wá sí Èkó tí láìpẹ́ èèyàn pupa jù. Ó láìpẹ́ èèyàn pupa jù. Àwọn rádaràda. Kò láìpẹ́ Jésù, kò láìpẹ́ èèyàn pupa. Nǹkan tó máa pa owó tó kó jọ ní London, ó lóun àtìyàwó òun ló ra lé. Ó lóun fẹ́ bá family kankan ṣe, òun àtìyàwó òun yìí náà ni ìyàwó òun yìí náà ni àwọn èrè. Tó bá ti ní sick, tó bá sick yìí sìn, tó bá yàgbẹ́ 25 times lórí bed hospital, ìyàwó ẹ̀ ló máa sọ fún afẹ́ lọ pé òun kú jọ. Báyìí Adéyẹmọ, afẹ́ lọ pé òun kú jọ. Ní ọ̀nkú yín àti ìpínlẹ̀ méjì sí, ó láti dé bí ìwà bá wa. Ó fẹ́ transfer ẹ fẹ́ bí ẹni ìgbẹ́yìn ti pọ̀ jù, ó lè lọ jásẹ̀. Tó bá dẹ̀ wá jásẹ̀ tán kẹ̀rí, kò sí nǹkan sorry stage náà sì ní gbogbo ẹ̀. A wá pé àwọn boyfriend ẹ̀ tó wà Nàìjíríà, báwo dẹ̀ ní ẹjẹ́ pípa ṣé o gbọ́ pé bàbá àwọn Gbẹ̀ngà kú? Kì í ṣọkọ ẹ̀ ló kú o, torí ihò yẹn ò tí ì dí. Ó sì ń wẹ́ lómi tó máa ti kì bọ́ bíi cucumber bíi rádaràda because he's on a sorry stage. Kò sọ pé ó lè gbọ́ kọ̀kọ̀ mi kú rí láyé, bàbá àwọn ọmọ mi kú in the sorry stage. In Jesus' name we follow you. Sórí mi ò ní gbà yín lákòókò, oṣù ṣẹ̀ parí torí pé òun plan ní bí ẹjọ́ owó ilé kí má tún wá dákún wàhálà yín. Àti bí àwọn dẹ̀ ti lé yín kúrò nílé tó ẹgbẹ́ ẹkàn wá bá Jésù sọ ọ̀dẹ̀ lásọ̀rọ̀ ni, mi ò ní fẹ́ bójú yín jẹ́, mo kàn máa kọ̀ tẹ̀yìn díẹ̀ máa fẹ́ fì yín lẹ́sẹ̀ rí ikọ̀ tẹ̀lé tíráì láti sọ ó ṣe jẹ́ kó yé. Jésù mẹ́ni tó jẹ́ tòun. When you look at the book of Malachi 3, verse 16, 17, 18, ó ní nínú ọdún yìí, nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí, láwọn tó mọ ìyàtọ̀ láàárín àwọn tó gba Ọlọ́run gbọ́ àtàwọn tí ò gbàgbọ́. Tó bá lè ní kọ́ kí lè fẹ́ ṣe? Tó bá ní on the 10 of July ní kí lè fẹ́ ṣe? Ṣèbóbìnrin ló gbórúkọ burúkú látọ̀run tí wọ́n mọ̀. Ọlọ́run bá mi tún orúkọ wọn ṣe. Ọlọ́kọ̀ ìkúlẹ̀ lórí bàtọ́ wọn àtọkọ̀ ẹ̀ bára sí lókù. Máa yìí ti ń lo oògùn high blood pressure ọdún 15 rè. Heart attack ni ó ní wọ́n lé máàgùn ní wọ́n bẹ̀ sí lu obìnrin yẹn, wọ́n kán glasses yẹ, wọ́n ń dágìbò, àwọn ẹbí ọkọ ẹ̀ ń lu ẹ̀kàn gbórúkọ burúkú látọ̀run ni. Ẹ bá ti dúró ṣe kẹ́yìn méjèèjì ṣubú lẹ́ẹ̀kan náà, tó wá gbé ìdúró lẹ ti ṣe ẹ̀ wọn ò ní sọ pé ó kú sórí yín, ẹjọ́ kú sórí ìdúró ni. It's not very easy. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ẹ tẹ́ ẹ bàbá ẹ sọ, ẹ má sọ ẹ sílẹ̀, ẹ má sọ hallelujah yìí sínú. Sórí kan tẹ́lẹ̀ ń sọ. Ibi tá a ń lọ yóò jìnnà. Sorry what? Sorry stage. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́dọ̀ sorry stage, sorry stage. Sorry stage. When you look at what the Bible says again in the book of Genesis, Genesis 12, 1 to 4, Genesis 13, 1 to 1, Genesis 14, from verse 16, 17, 18, 19, Genesis 19, verse 24, 25, 26. Then when you look at the book of Genesis 39, 10, 11, 12, then Genesis 40, from verse 16, 17, 18, 19. Then when you look at Genesis 41, verse 18, then Genesis 43, from verse 26, it said, "You are all welcome." He said, "Àlàáfíà." Ó ní àlàáfíà kọ́. Ó ní gbogbo nǹkan tá a lò nígbà tá a wáyé gbogbo ẹ̀ ló dá padà sínú àpò wa. Ó ní kí ló ń ṣàwọn pípé yìí? Ṣé wọ́n ń pápá ní wọ́n ní? Their life is in the sorry stage. Then Joseph wá sọ fún mi wípé ṣé ẹ mú Benjamin wá? Wọ́n ní wọ́n mú wá. Bàbá àti ìyá mi kọ́ ló wà. Then okay, ó ní kí Benjamin máa bọ̀ lókè bàbá òun jòkó. Then nígbà tó máa ń lọ pé owó fún wọn. Then owó tó fún Benjamin pọ̀ ju tàwọn ẹ̀gbọ́n ẹ̀ tó ta. Nítorí pé ó jẹ́ kówó yìí rí bẹ́ẹ̀. Benjamin ò pín nínú owó tó fi ta Joseph. Òun lówó tí ẹni pọ̀ ju àwọn tó kù. Because the life of his brothers are in a sorry state. Hallelujah. The life of Joseph's brothers are what they are in a sorry state. Hallelujah. Hallelujah. It's just very, very simple. Very, very simple. Then go to the Bible again. In the book of Exodus, Exodus 1, from 6 to 10. Only I will never, I don't know, I don't want to hear. Wọ́n ní ọba míì tí wàá jẹ tí kò mọ Jósẹ́fù.
Hey, are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chin chin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snack.
You are welcome to Celestial Half Hour Televisions.